So àwọn àgbà sọ pé etí tó bá gbọ́ àlọ́, ó gbọ́dọ̀ gbọ́ àbọ̀. So mo padà rí ọlọ́kadà tí ó gbé mi 200 naira láti Ògo Olúwa sí Old Garage. Inú mi dùn gan-an. So ibí yìí ni a ti padà sí, a ti padà láti Old Garage sí ibi tí kámẹ́rà wà. So a padà síbẹ̀. So mo dẹ̀ fún wọn ní ₦5,000, mo fi appreciate èèyàn dáadáa tí wọ́n jẹ́. Wọ́n dẹ̀ bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tó wú mi lórí gan-an. Wọ́n jẹ́ èèyàn gidi, wọ́n jẹ́ èèyàn gidi gan. So wọ́n ṣe gan níbi tí wọ́n bá wà lónìí yẹn, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Irú wọn, ó ṣe kí ni, ó ṣọ̀wọ́n ní àwùjọ. Inú wọn náà sì dùn pé àwọn náà ṣoore. Mo fún wọn ní aṣọ Yorùbá First. Inú wọn dùn. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ wọn.
So láti ọ̀dọ̀ Madam Olórí, wọ́n ní pé ká fún àwọn ọmọ Yorùbá ní vest yìí. So come and maybe come and give you Yorùbá First. So mi ò bá ẹni kan àbí méjì sọ fún ọmọ Nàìjíríà.
Ẹ tí mo ní sọ fún ọ náà ni pé kí ẹ á máa ṣàánú, ká máa ṣàánú, ká máa ṣoore, ká máa ṣoore. Nígbà bá béèrè ẹ, àsìkò tí yẹn bá béèrè ẹ lọ́wọ́ wa bọ̀, agbára wa ká láti ṣe, ṣùgbọ́n fẹ́ nira díẹ̀ ká rọ́jú láti ṣe. Tá a bá ṣe, Ọlọ́run mọ̀nà tó máa ń gbà di fẹ́ dà, Ọlọ́run mọ̀nà tó máa ń gbà di fẹ́ dà. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń ṣe ní ilé náà, ẹ̀ tó fi àwọn èèyàn jí pé báyé ṣe le tó, bó ṣe burú tó, ẹni ló sì tún ṣẹ́kù ní ayé náà o, tí wọ́n sì tún ṣoore, tí wọ́n sì tún ṣoore. Ẹ̀yin náà tí ẹgbẹ́ ilé kalẹ̀ tí ẹ̀ ń ṣe, Ọlọ́run kò kí wọn máa tẹ̀síwájú. Ẹ̀mí wa náà òkèkè ni wọ́n wà fún ní òkèkè ní Ọlọ́run mọ̀ náà ẹ̀mí sùn.
Ẹ bá wa kí Madam.
Madam Olórí tí wọ́n ní kẹ́ fún wa ní aṣọ tọ́, àbùdí ní tọlọ́kùn, àbùdí ní tọlọ́ṣà ọ̀. Gbogbo tí wọ́n ti mú owó tí wọ́n fi ṣe aṣọ ilé àti gbogbo àwọn dáadáa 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 tí wọ́n ṣe náà, gbogbo ẹ̀ ní jẹ́ kó tán bẹ̀, yóò máa pọ̀ sí ní lágbára lọ́wọ́ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi.
Ẹ̀sìn bẹ̀rẹ̀ sà, wọ́n ti bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tí ó ṣe kí ni tí ó wà pọ̀ ṣe.